بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله على من لا نبي بعده. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. حضرات أصحاب الفضيلة، أصحاب المعالي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. من نادي الشيخ آدم عبد الله الإيلوري العلمي للفقهاء والأدباء والمفكرين الإسلاميين Geri Alimi Ìlọrin. Ọpẹ́ fún Ọlọ́run, àṣekẹ́sẹ̀kẹ́ fún ẹni tó lóore jù nínú ọmọ Adnan, òun náà lànàbí tí ó sọ ànábì mímọ́ lẹ́yìn rẹ̀. Olúwọba ọ̀tún kẹ́ àti ọ̀tún gẹ̀ jẹ́ ọmọ bá ànábì Muhammad àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn táwọn náà bá rìn lórí ojú ọ̀nà tí ànábì Muhammad lálẹ́. Ọ̀rọ̀ onípọ̀ nínú àti Sheikh Adam Abdullahi lórí ẹyọ kan tẹ́mi ti ń wí ní gbogbo ìgbà mi dẹ̀ lè fi kalẹ̀ hatta yomul kiyama insha Allah. Òun náà ni pé whoever tó bá rẹ́dì láti àkásà tarikh Sheikh Adam, àbí ó dúró láti ṣe tẹ̀jìrìkù sáàsì fún Sheikh Adam àbí Markaz, ìjáde tó ń tàn, kódà kó jẹ́ pé Trump tó jẹ́ olórí Amẹ́ríkà àbọ̀jẹ́ Queen Elizabeth, wallahi tallahi jáde tó bá àkásà tarikh Sheikh Adam àbúṣe tẹ̀jìrìkù sáàsì, whoever, ní sọ pé bóńtọ̀ òun tó lè kọjẹ́. Òun ló wá gbé mi débi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú péréte bí aya yìí. Kí lọ́rọ̀ náà? Bàbá wọn ní hadha zamanu sukut wa mulazamatul buyut wa ridha bil qalil min al qut wa man yakul al haqqa yamut. Bàbá sọ ní 1984, January 1984, nílé Salati. Bẹ̀tí gbàtẹ́ mi ń gbọ́ tí wọ́n sẹ́ndì clip yẹn sí mi, ẹnìyẹn nínú àwọn wáàsí tó gbé sí wàdàmà ga nílé ọba, kìí ṣe ilé ọba, ní ilé Salati, January ní 1984, clip rẹ̀ wà. Bàbá bẹ̀rẹ̀ wáàsí nígbà tó di 1978. Bàbá ló di 16 years tá a fi ń wáyà ní báyìí. Kẹ́ni tó wá pàtàkó wọra rẹ̀ èjì wo lòun wà ń jọ náà níjọ́ tí àbá ti bẹ̀rẹ̀ sí wálé ọba, kéèyàn wá láyà láyà yìí pé aza zamanu inú àwọn wáàsí tó gbé sẹ́wà Ádámù, ìyẹn ni wọ́n fẹ́ ìrẹsì kú mẹ́. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Kéèrè túnṣe ilé ọba, ilé Salati ní January 1984, nígbà tí wọ́n pè wọ́n nílé Salati ni. Ìsàn àlè yọ̀dá, èmi ò sì lè gbà kéèyàn kan kọ́ àkàsà tàrí ṣe Ádámù tó ń bá mà ìní dákẹ́, torí Ọlọ́run ọba aláàánú jùlọ yóò béèrè. Àfáàṣe kìnìún rẹ̀ pé nkatamta lùlùmà unsita hatta la tura ghayra jahilin wa balidin thumma uljimta fil qiyamati naran wa talahabta fil adhabi shadid. Nkatamta lùlùmà, ìmọ̀tọ́lá ń fún ọ tó àwọn ń kọ́fà rẹ̀ tó ń pa wọ́n ń sọ̀rọ̀ tí ò da nípa àfa rẹ̀ náà, àfẹ́ kọ́ máa wá bínú, kọ́ máa wá sọ̀rọ̀ kọ́rọ̀ sí mi. Ó sì mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Unsita, wọ́n padà gbọ́ lágbè rẹ̀, hatta la tura ghayra jahilin wa balidin, wọn wá padà ní rí ọsìn kankan ọ̀dẹ̀ àti òmùgọ̀ wọn kò pín síbẹ̀ tó ma òrìjìbìtà fil qiyamati naran, lẹ́yìn náà wọ́n tún wá fi ọ sínú náà, watala habita watala habita fil azabi shadidi. Ìzàn wàlẹ̀ iyasubillah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, hadha zamanu sukut tí bàbá wí, ẹ lọ gbọ́ kílípù yẹn lè sọ̀rọ̀ àti kò sínú wá sí tó gbé àbá ga, bàbá ti ga, ìyẹn mo fẹ́ ìrẹsì kó mẹ́ kéde ẹsẹ̀ ilé ọba, ilé Salati ni. Òǹkàlùkù náà kò gbọ́. Tó bá jẹ́ pé ìtẹ̀mí wí yóò rí bẹ́ẹ̀, ká jáde wá sí bàbá láti 1975 tí wọ́n ṣe ilé ọba, gbogbo ẹ̀ wà lọ́dọ̀ mi. Kò sí ntọ́jọ́ mọ́ asa zamanu sukut níbẹ̀ ní gbogbo wá sí èyí tí a ṣe síwájú kátó wá pé ìtaari kílípù ẹ̀. Àmọ́lé Salati ní 1984 January, haza zamanu sukut wa mulazamatul buyut wa rida bil qalili min al qut wa man yakul al haqqa yamut. Bàbá lọ sọ, bàbá ní ìmáàmù gbà tán kí àbá ṣe wáàsí.
Bàbá nígbà tẹ ní àṣẹ wá sí bọ́lá gbà, Imam Malik ó ṣe ọdún 33. Àwọn èèyàn wá ń bí léèrè, ìwọ ni máàmù, ìwọ làáfà, ó ti ń wá bí jẹ̀násà ààrí ọmọ, ó ti ń wá àtijọ́ ń sàrákà ní gbogbo nǹkan tó jẹ́ sàárù islamiyà ààrí ọmọ, kí ló dé? Wọn dá lóhùn pé bẹ́ẹ̀ ni, haza zamanu sukuti wàmúlá zamatul buyuti wàrúdọ́ bil qalili minal kuti wàmán yẹ kúlẹ̀ la ha kọ́ yẹ mútu. Ẹni tó bá lóun ó ṣe wá sí, òun ó sòdodo, ibẹ̀ náà ni ó parẹ́ sí. Àsìkò tá a wáyé, àsìkò ká dákẹ́ ni, àsìkò kó lé ó gbélé ni, àsìkò kó ń kálukú kó yọnu sí ìwọ̀nba ntọ́lọ̀ ń bá ṣe fún. Ẹni tó bá lóun ó sòdodo yóò kú. Bàbá wa bọ́dún sàkámà wa wojú sí Adam báyìí. Ìsàn èyí tí mo fẹ́ yẹn nànànù ní gbogbo bí ọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ ṣé kanáà tó máa ń parẹ́ o, kò kì í ṣe ilé ọba, kì í ṣe wáàsí mòlúdì ilé ọba, kì í dẹ̀ sínú wáàsí pé inú àwọn wáàsí tó gbé ṣé Ádámù gà kò sí ń bẹ̀. Gbogbo ọ̀nà 100% ni mo fi nullify ọ̀rọ̀ yẹn bí ó ti rí nìyẹn. Gbogbo ohun tí máa ń jọ̀rọ̀ bàbá, mẹ́ta náà ni wọ́n pín sí. Tó bá rí tọkàn rẹ kọ̀ pé kò rí bẹ́ẹ̀, wọ́n ní ó yí padà pẹ̀lú ọwọ́. Tó bá rí pọ̀ lágbára pẹ̀lú ọwọ́, wọ́n ní ó yí padà pẹ̀lú ahọ́n. Tó bá rí pọ̀ lágbára pẹ̀lú ahọ́n, ó yí padà pẹ̀lú ọkàn. Àmọ́ wàdálíkà àbí afúnni iman bá anabi Muhammad ṣe wí, anabi ní kẹ́ ẹ̀ máa fọkàn chẹ́ǹjì ẹ̀ nípa kíní yóò sì dùn mọ́ mi, eléyìí lọ́lẹ̀ jù nù gbàgbọ́. Ahọ́n tẹ̀mí yẹn fi sọ, ahọ́n náà làánú fi sọ. Mo tún rìpíìtì ẹ̀ ní gbogbo oyè ìgbà pé haza samanu sukut kìí ṣe wá sí tí wọ́n ṣe ní ilé Sumuwul Amir Zulkarnain ibn Muhammad, kò kìí ṣe bẹ́ẹ̀ o. Nílé Salati 84, ẹ̀wọ̀ 84 sígbà tí àbá ti ń lọ ayé, kẹ́lí máa pé ọwọ́ àánú àwọn àṣì tó gbé bàbá ga àlá la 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 alifokala bí o ti ṣe rí nìyẹn. Olúwa yáyà al-markaz wal mudir, Olúwa jẹ́ markaz máa bẹ̀rẹ̀ ní gbogbo gbà. Wọ́n yáyà al-mudir, kí mudiru náà máa sẹ̀mí lọ lójú ẹni tó fẹ́ àtẹ̀ntí ọ̀fẹ́ tí wọ́n bá ti ń bínú tọ́lá wọn bá ti bínú parí. Wọ́n yáyà al-markaz yún, gbogbo àwọn markaz yún wọn máa bẹ̀ lọ. Àwọn markaz yún wo al-mukhlisuna lil markaz, ẹni tó bá láfọ̀ ọmọ fún ọgbà yẹn ni o. Wọ́n fọ̀rọ̀ ọ̀hún, gbogbo branches markaz tó dáa tó sì pàdé hùn, àwọn yẹn lè ní ṣàdúrà fún. Ṣé Ádámù ti pín gbogbo ọmọ akéwù ẹ̀kọ́ tó lọ? Ṣé Ádámù ní mẹ́ta náà ní gbogbo ọmọ akéwù. Àkọ́kọ́, àwọn kan ti jáde, wọ́n kẹ́kọ̀ọ́ jáde, akọ wọn nímà nínú ọgbà yìí, wọn wá fi wálẹ̀, wọn ò ro aburú pẹ̀lú wa, wọn ò blackmail wa, wọn ò sọ̀rọ̀ wa káàkiri àìda, kò sọ̀rọ̀ lérí àwọn yìí, wọn ọ̀já gbogbo ìgbà ni wọ́n yọjú sí wa. Àwọn kan bẹ vuruf akaharatihum wa ajbaratihum, ìgbà sùrùfù gbà takọlùbátìrì àyà òun ló gbé lómi jìnnà. Àwọn èyí wọn albábù maftuh, lẹ́kún sí fún wa ní gbogbo ìgbà tí wọ́n fẹ́ wọlé. Àwọn kan bẹ àṣẹ̀wọ̀n àrùn wọn kẹ bẹ̀rẹ̀ inad, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ takaburu àti gásírásà sí wa. Gbogbo ẹni tí máa ń bá wọn àwọn ṣe àyọnu sọ́ńtàn, gbogbo ẹni tí máa ń bá wọn ṣe àyọnu sí ní wọn márkàsì tí ń bá wọn ṣe àyọnu sí. Wàsí àti bàbá ṣe kalẹ̀ nu, àwa lè tijú ẹnìkan tó ju Sheikh Adamu lọ, tó ju Sheikh Adamu lọ. Ẹni tó bá tó ń bú Sheikh Adamu, tí ń bá ń sọ̀rọ̀ Sheikh Adamu kọtíra, èmi dẹ̀ sọ pé ẹnu tí mo máa ń pa tíra rẹ̀, ìwọ tó bá ní Sheikh Adamu òṣìṣẹ́, jáde síta kájọ sọ̀rọ̀ nípa ṣe Sheikh Adamu, ebi ẹni tó ní mà ǹjáwọ́ mẹ́ o. Tó o bá sọ bẹ́ẹ̀ Sheikh Adamu òkì lọ́kọ, wàláhi wal Qur'an al-azim, gbogbo ohun tí ń bá ń bẹ lọ́wọ́ rẹ̀ ní sàtífíkẹ́tì, kájọ jáde ká má bẹ́ẹ̀ bu. Mi ò tiẹ̀ láìkì ká má bẹ́ẹ̀ bu náà, àmọ́ ká ṣe isbatul haqaiq, ká fò òdodo rẹ̀, ká sì má tijú lérí ní tá a fa mi wí á ń sì tẹ̀lé. Allahumma adina fi ma hadait, as'aluka bi jamal al-izza wa jalal al-haiba wa izzat al-qudra wa jabarut al-azama an taj'alani min ibadika as-salihin alladhina la khawfun alayhim wa la hum yahzanun. Mo bẹ̀rẹ̀ Ọlọ́run, as'aluka bi jamal al-izza wa jalal al-haiba wa izzat al-qudra wa jabarut al-azama, gbogbo àwọn tó tóbi mo fi bẹ̀rẹ̀ Ọlọ́run. Kí ni wọ́n kó ṣe fún mi? An taj'alani min ibadika sọ fi mi sínú ẹrú tó dáa, ẹrú rẹ̀ tó dáa, ọmọ akéwù rẹ̀ tó dáa, kò ní sí àfa rẹ̀, kò ní sọ tí ọ̀dà sáfa rẹ̀, kò ní pìtàn Abú tí ọ̀dà sílẹ̀ àfa rẹ̀, kò ní sọ̀rọ̀ tí ọ̀dà nílẹ̀ àfa rẹ̀, kò wá ní sàbúrú fún gbogbo anybody, kò ní blackmail ẹni kankan tó bá jẹ́ ẹrú rẹ̀ o. Yóò tún kó lọ́dọ̀ àfa rẹ̀, oore yóò máa ṣe lọ fún gbogbo èèyàn. Olúwa fi wá sínú ẹrú rẹ̀ bẹ́ẹ̀.
Bàbá fi sínú ẹrú rẹ bẹ́ẹ̀, wọ́n á tún gbé wa ga débi táwọn ẹni Ọlọ́run dé. Àwọn alladhina la khawfun alayhi ń bọ̀ lókè, ń bọ̀ ńlẹ̀, àmú àpá àṣẹ kìnnìkan fún wa. Alladhina la khawfun alayhim wala hum yahzanun, àwọn tí yóò sí bẹ̀rù àtìbànújẹ́ fún, Olúwa kò fi wá síbẹ̀. Ọ̀rọ̀ ò ní jù báyìí náà lọ. Allahumma ij'al dawlatana qa'iman. Olúwa, dáwùlà Sheikh Adam jẹ́ ọmọ abẹ́ lọ ni. Gbogbo ẹni tó bá ara kàn pé dáwùlà yóò fẹ́ wo, Olúwa, ní tó fẹ́ fi wo òun bá fi ṣe ní sẹ́ẹ̀ bá jà fún, má jẹ́ òpin lérí rẹ̀, jọ dérí àwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Tó bá ara kàn pé ntọ́kù ni kó wọn bá lé Sheikh Adam jẹ́, ntọ́kù ni kó wọn bá ṣe Sheikh Adam jẹ́, gbogbo kò bá jẹ́ Haúsá ni o, kò bá jẹ́ Tápà ni o, kò bá jẹ́ Bẹ́rìbẹ́rì ni o, kò bá jẹ́ Yorùbá ni o, kò bá jẹ́ ọmọ akéwù Márkàsì náà ni pé ntọ́kù bí ń ṣe balẹ̀ Sheikh Adam jẹ́ ni ntọ́ bá fi ṣe ìwọ̀n ọlọ́mọdé bá fi ṣe ní sẹ́ẹ̀ bá jà fún. Alibarika tanabiya Muhammad. Ọlá ibẹ̀ jẹ́ bí Ọlọ́run. Ọlá pé Sheikh Adamu ọba lé ẹnì kankan jẹ́, ọlá pé Sheikh Adamu ọba lé kéwù kankan jẹ́, ọlá pé Sheikh Adamu ọba okó àfa kankan jẹ́. Ọ sọ̀rọ̀ gbogbo àwọn àfa, ọ sọ̀rọ̀ wọn dáadáa, ó kóṣẹ́ wọn jọ, ó jẹ́ reference táwọn èèyàn ń lò lónìí. Wọ́n ti fi ṣe BA, wọ́n ti fi ṣe masters, wọ́n ti fi ṣe PhD lára aṣọ Sheikh Adamu tó sọ al-Islam fi Nàìjíríà. Ó sọ̀rọ̀ gbogbo àwọn àfa Nàìjíríà, àwọn àfa àtàwọn náà nínú bòstáwà, àwọn òkèrè sáwọn bòstáwà, àwọn wùlámáwù tọ́jà tilẹ̀ Lárúbáwá. Ó tún gbé tìlọrin náà, ó tún gbé ó ní àwọn àfa yìí náà ní bí wọ́n ti ṣe tó náà ní àwọn òkèrè nílẹ̀ Yorùbá tí gbogbo àwọn yẹn gbà mà lọ́dọ̀ wọn. Ìsàn Sheikh Adam tó wá sílẹ̀ yìí, bá a bá ní tá a máa ṣe fún tó ju àdúrà lọ, àtún gbọ́dọ̀ dúró kẹ́nìkan ló ń fẹ́ bá ṣẹlẹ̀ jẹ́, ká máa wú ẹni wọn àbí ká máa pẹ́ nìyẹn lé tó ń gáàsì sọ pé gbogbo ẹni tó bá ti ní ìnádù sí mẹ́ríkàsì àgbọ̀dọ̀ tá a wá náà pẹ̀lú rẹ̀. Àwọn ọmọ yìí ń ṣe, àwọn ọmọ yìí ń ṣe, Ọlọ́run ò sì ní fi wá sírú ẹ̀, torí ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ànábì lè ṣe mùmíní, èé ṣe mùmíní. Ǹjẹ́ ìwọ jẹ́ àgbà kan máa bú wa bá tiẹ̀? Ǹjẹ́ ìwọ jẹ́ àgbà kan máa bú wọ? Ǹjẹ́ òní bínú, òní faraya? Wáì tí wọ́n fi ń bú yàn? Wáì tó jẹ́ pé bí wọ́n ṣe bú ọ tí wọ́n náà bú yàn? Allahu akbar. Ọ̀rọ̀ máa lọ ní gẹ́gẹ́ bí mo ti sọ, kò sínú nature mi láyé pé èébú àbí tẹ̀jẹ̀rẹ̀ kùsàsí àbí kàlá fọ́sùn kàlám kèéwù bí kèé máa sọ. Àmọ́ náà di Sheikh Adam, tí a bá gbé ọ̀rọ̀ Sheikh Adam lódì ń ṣàlàyé ẹ̀ o. Ẹ rí i pé mo jáde ní last week, mo ṣàlàyé pé ah, Sheikh Adam ṣiṣẹ́ lérí ọmọ akéwú, ó sì ní mentor. Sheikh Adam náà lọ sọ fúnra rẹ̀. 1982, bàbá Alhaji àgbà ló pè wọ́n ní màsí wọn ṣe ìwòlímọ̀ fáwọn ọmọ. Bàbá wa sọ̀rọ̀ lọ́tọ̀ pọ̀. Bàbá wa ní àfáàtájúlẹ̀ àdábì tó gbé tuntun dé, kò bá tilẹ̀ tẹ́lẹ̀ jẹ́ o, àmọ́ tún gbé tuntun dé, yóò kọ́ni ní kéwú, yóò fúnni lóúnjẹ, yóò fúnni ní tíra tẹ̀mùrínù làbá sí. Àfáàtájúlẹ̀ ọ̀họ́dà rẹ̀ ló pin fún gbogbo ayé, yóò tún wá fúnni lóbìnrin, yóò tún wá sọ bá a ṣe lo kéwú yẹn. Ìwọ máa lọ sókè ní, ìwọ máa lọ sí Benin Republic, ìwọ máa lọ Dubai, ibẹ̀ ni Mario ti wúlò ló ti rí dá wà sí. Bàbá mi tó gbé kalẹ̀ yìí náà wá di nǹkan àbí òdi nǹkan. Ṣé Ádámù náà kọ́ni ní kéwú, yóò fúnni lóúnjẹ, yóò fúnni ní tíra, yóò tún wá sọ̀nà bá ti lò, yóò tún fúnni lóbìnrin. Àwa sọ pé gbogbo àwọn ọmọ kéwú wọn mú sọ́mọ, àwọn ọmọ kéwú wọn ni wọ́n fẹ́ ọmọ wọn. Bàbá wa Olósùn, olóògbé àbátọ yáàyè mi, Usman Suleiman Olósùn, wọ́n fi ọmọ Sheikh Adam Magaji, Sheikh Adam Magaji ya Sheikh Adam lọ́fẹ́. Sheikh Adam ló wá mú ọmọ rẹ̀ lọ pẹ̀lú owó ara rẹ̀ tó fi ra tíkẹ́ẹ̀tì lọ́ba ní Cairo. Bàbá tó wá lọ àtúnwò wọn ẹgbà ẹ̀rọ owó ní Cairo. Bẹ́ẹ̀ alájà wa Halima tó fi àfa Musa Jabal, ọlọ́nkọ́ kí àfa Musa, àfa Musa tó kú lẹ́nìkan ní Musa Busairi rùjú aminka nantaziru àtúnjísùlù wàdà amukhanaka kọ́dàrú. Nígbà tá a fa kú sí Nàìjíríà, bàbá náà ló ṣèyàwó fún ọmọ akéwù wọn ni, ó sì fi ọmọ wọn. Àfa Fatiu, bàbá gé tíkẹ́ẹ̀tì fún máa bọ̀ wálé, ó sì ra tíkẹ́ẹ̀tì fún wọn àtìyàwó kan tó gbé ọ̀pára Cairo. Ṣé Ádámù náà ṣe? Professor Abdulbaki dé níjọ́ náà tó dé, bàbá panlé ọmọ akéwù ẹ̀ ní ọkọ̀ three bedroom fún àwọn àtẹ̀mí wà náà àtòrò kan kéré bẹ̀sẹ̀ ta là àfa tó ṣerú ẹ̀ fún ọmọ akéwù ẹ̀, ó tún fún mọ́tò náà, mọ́tò tuntun lò Vauxhall. Ìsàn èmi ò lè gbà kí ẹ máa kásá gbogbo whoever, mi ò láàkì ebú aláka máa sọ̀rọ̀ tí ọ̀dà fóṣùrù kala. Àmọ́ tí n bá mà lérí ọ̀rọ̀ Sheikh Adam, wàláhì, whoever, Trump ló tóbi jù tó bá kásá tàríkì Sheikh Adam yìí jáde tọ̀.
Queen Elizabeth ló tó tóbi jù. Wàláhi tàláhi, tọ́ba àkàsà tàríkì sí Adamu, wàláhi ń jáde tọ̀tọ̀ tá lókìtì. Torí náà, torí tí mo fi jáde ní haza samanu sukut wa mulazamatul buyut wa ridha bil qalili minal kut wa man yakul al haqqa yamut. Kìí ṣe wáàsí inú àwọn wáàsí tó gbé bàbá ga lá 84 sígbà tí àbá ti ń lo ayé, láti 1940 tí àbá ti jáde, kí ọba wa Zulkarnain náà tó gbọ́rọ̀ bàbá, kó tó pe àbá 1962, kó tó dára lùmílẹ̀ 1963. Ah, bàbá ti jáde sáyé. Ẹjọ́ la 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 la, ẹ tó bá ní ìsìbáàtù lérí ẹ̀kọ́ mu jáde. Èmi ni àkọ́ ikú mo ní mo láwọn wá sí bàbá ọ wà nù sẹ̀rí tù lọ́dọ̀ mi tí mo lè proof ẹ̀, tí mo lè provide ẹ̀. Ìzàn Olúwa mọ́sàbà kẹ́sẹ̀ ká Adam. Allahumma ajisik bil hasanati ihsanan wa bis sayyiati afwan wa ghufrana waj'al qabrahu rawdatan min riyadil janna wala taj'al qabrahu hufratan min hufari nar. Olúwa bá kẹ́sẹ̀ ká Adam, bá sàlékún kẹfún wa bá ya rabbana ya ilahi ighfir li shaykhina Alori alhiki bi salihin fi zumratil mursalin. Dákun, bẹ́ẹ̀ ni o ti ṣe fún Sheikh Adam. Dákun, bẹ́ẹ̀ ni o ti ṣe àlékún kẹ́, òjò kẹ́, òjò àánú, àlékún ẹ̀ bá a rọ sí kábàrù wọn, kọ́ kọ́bùrù wọn, bá a ṣe bẹ́ẹ̀ fáwọn àfa wọn, àfa sọlú ẹ̀sìn ní òbí wa, àfa Umaru Àgbàjì, àfa Adamu Namaji, àtàtì wọn jọ lò pẹ̀lú bàbá náà, táwọn náà ti fa sọ́búra nínú ọmọ kéwù ni, nínú àfa ni. Ọlọmọsà kẹ gbogbo wọn, ọlá títóbi rẹ̀. Bá a kẹ́sẹ̀ Mùsọ́bà Zòglóòlù, bá a kẹ́ Yísábà lò, bá a kẹ́ gbogbo àwọn tí wọ́n jọ lògbà, àfa Dr. Hamidu Ọlágúnjú ni, gbogbo àwọn ńláńlá tọ̀nkùtọ̀nkù, àfa Yunusu Kìrún ni, ọlọmọsà kẹ gbogbo wọn. Àṣewù Yahya Mọ́tàdá Agodi ni, ọlọmọsà kẹ gbogbo wọn. Abdulwahab Sakaria Amada ni, ọlọmọsà kẹ gbogbo wọn. Gbogbo àwọn akéwù Sheikh Adamu tí wọ́n jọ lògbà dáadáa, ọlọmọsà kẹ gbogbo wọn. Subhana man la aiba fi wala khata wa fawqa kulli shay'in ilmin alim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Mo ń retí lórí ẹ̀ ìsìbáàtò àkọ́hìk lánìí káfíń nílẹ̀ o. Àkọ́kọ́ kẹ́límà pé inú àwọn wáàsí tó gbé ṣé Adamu ga mọ̀nà ọ̀lọ́fà yìí yẹn pé nílé ọba ń bí mọ̀lúdì wọn ti sọ, kì í ṣe ilé ọba, 84 ni. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.